Ìdùnnú ṣubú layọ̀ nínú ìjọ Redeemed Christian Church of God, Olive Tree Parish, tó wà ní Banana Island, ìyẹn ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, lọ́jọ́ Sunday, ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ 9 oṣù keje ọdún yìí, nígbà tí igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó padà sínú ìjọ náà, ìyẹn ìjọ tó jẹ́ pé òun ló ń ṣe pásítọ̀ ẹ̀ kó tó lọ ṣe igbákejì ààrẹ orílẹ̀‐èdè fọ́dún 8, tí àwọn ìjọ náà tí wọ́n sì ṣe ayẹyẹ ìdúpẹ́, ìyẹn Thanksgiving service, fún Ọ̀ṣínbàjò, ìyàwó ẹ̀, arábìnrin Dọlápọ̀ Ọ̀ṣínbàjò, àtàwọn ẹbí ẹ̀. Ẹ rántí pé kí Ọ̀ṣínbàjò tó gbọ́ igbá òṣèlú lọ́dún 2014 àti kó tó di igbákejì ààrẹ orílẹ̀-èdè lọ́dún 2015, òun ni pásítọ̀ tó ń ṣàkóso ìjọ Redeemed Christian Church of God, Olive Tree Parish, tí bàbá náà sì jẹ́ pásítọ̀ ní orí pẹpẹ. Ṣùgbọ́n látìgbà tó ti gba iṣẹ́ òṣèlú, tó ti di igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀ṣínbàjò ti fi iṣẹ́ Olúwa sílẹ̀ o, tó sì jẹ́ pé òṣèlú olóṣèlú ni ló padà dé. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 8 tó ti gbé ìjọba sílẹ̀ báyìí, Ọ̀ṣínbàjò máa padà sí ṣọ́ọ̀ṣì Olive Tree Parish Branch ti Redeemed Christian Church of God lọ́jọ́ Sunday, ọjọ́ 9 oṣù keje ọdún yìí. Bẹ́ẹ̀ làwọn ọmọ ìjọ náà wọ́n ń kò fáyọ̀, tí wọ́n ń pariwo pé pásítọ̀ wa dé o, pásítọ̀ wa padà dé o, pásítọ̀ wa padà dé o. Inú wọn dùn. Bẹ́ẹ̀ lòṣìbàjò àtìyàwó ẹ̀ Dọlápọ̀ náà jó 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 jó, táwọn ọmọ ìjọ náà sì ń bá wọn yin Ọlọ́run lógo pé ààyè tí wọ́n lọ sí ilé ìjọba Nàìjíríà ní Aso Villa iná ni wọ́n padà. Wọn kò gbé òkú ọkọ, wọn kò gbé òkú aya tàbí òkú àwọn ọmọ wọn, wọn kò gbé wọn padà wá sílé. Kìnní kan wá ní ò tí ì yá àwọn èèyàn o, bóyá Ọ̀ṣínbàjò yóò padà sí ipò pásítọ̀ rẹ̀ ní ìjọ Redeemed Christian Church of God, Olive Tree Parish, tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n tá a gbọ́ wípé àwọn aláṣẹ ìjọ Redeem lábẹ́ alákòóso àgbà, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, àwọn ni yóò pinnu lórí bóyá Ọ̀ṣínbàjò yóò sì máa ṣàkóso ìjọ náà lọ tàbí bẹ́ẹ̀ kọ́.